Like exercise, only practice make perfect. Olóyìnbó ló sọ bẹ́ẹ̀, torí mo kàwé, máa kàn ń gbọ́ tẹ́ máa ń sọ. So ṣé rí lára practice tí mo ti gbọ́n pọ́n máa ṣe, ó máa make it perfect yẹn, èmi náà wá ń try yẹ, because ẹ mọ̀ pé ìgbà tí mo kọ́ ló mo bẹ̀rẹ̀ orin, mo ní mami mi kí n gbogbo orin olórin ni. Ṣé rí, mo ní mo lọ ṣe jump kan lé fáwọn èèyàn kan gbà kan kó tó yẹ kémi náà ní style tèmi nìyẹn tí mo fi ní signature tèmi o. Mo lọ ṣe bíi aláǹtí kan, bíi mo lè pè ní girlfriend popsi mi, lára àwọn tó ti like popsi mi nígbà tó náà kọrin. So àwọn tí wàá jẹ́ ní tẹ́pọ́n ti ní bíi àwọn club house tó máa ń bá ṣiṣẹ́. So àwọn club house yẹn ló fẹ́ ṣe meeting. Àǹtí wọn sọ pé, ah, kí wọ́n á kọrin fáwọn club house yẹn, pé àwọn èèyàn tó ní owó lọ́wọ́ ni, pé máa rí owó lọ́wọ́ wọn. So àǹtí yẹn support mi láti lè gbaníṣẹ́. Mo gbaníṣẹ́ àlọ́kù síbẹ̀ níbẹ̀ yẹn ní Èbúté Mẹ́ta ni ní Òyìnbó, kò jìnnà. Ṣé wàá rí bíbẹ̀ yẹn tó wá fọ́nì sí ẹ̀yìn school Kàdàrà school tí mo lọ, lẹ́yìn club house yẹn gbọ̀ngbọ̀n wà. Club house yẹn kékeré báyìí ni. Mo rántí àwọn ẹgbẹ́ yẹn, mi ti gbàgbé orúkọ wọn bọ̀. Kí ni mo fẹ́ fàyọ nínú gbogbo nǹkan tí mo sọ látara pé ṣé nígbà tí mo ṣeré tán tẹ́lẹ̀, tí nígbà tí mo kọ́ máa ń kọrin, orin olórin ni máa ń kọ, pé kéèyàn mú tẹ́lẹ̀, mú tẹ́lẹ̀, mú tẹ́lẹ̀, mú pọ̀ ni gbogbo olórin tí mo máa ń gbọ́ ni máa ń mú pọ̀. So máa kọ́ ló wá pè mí nù àwọn ní club yẹn pé, wá, ọmọ kékeré ni òun rí pé o ní talent, but number one, má máa fi mú, because má fẹ́ rán mú kọrin, pé kí n má máa fi mú kọrin mọ́, pé kí n ṣí ẹnu mi ní pé kò bá jẹ́ pé rubbish nìkan tí mo fẹ́ ṣe, kí ni tí mo fẹ́ kọ, pé kí n jẹ́ kó máa clear sí etí Àwọn tó ń gbọ́.
àwọn tó ń gbọ́.
Pé kí n lè try láti ṣe nǹkan kan, pé kí n ní style tèmi. Mi mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o, ẹ mọ̀ pé mi kàwé.
First time tẹ́ máa gbọ́ nìyẹn.
Nǹkan kọ́kọ́ gbọ́ pé style.
Kẹ́ ní identity tí yín nìyẹn.
Èmi ò mọ̀ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Èmi wá bẹ̀rẹ̀ sí ń, ó wá ń disturb ọkàn mi. Ẹ mọ̀ pé mo tún yìn lọ ṣò bọ̀, mi mọ̀ nǹkan tó sóhun. Ó léèyàn kan tó jẹ́ kó kàwé, tájọ máa ń wà, tájọ máa ń ṣe dára. Mo wá jókòó tí ìjọkùn wá ní, wà, kí ló ń jẹ́ style? Àmì yẹn ní, ah, style. Ìyẹn kọ́kọ́ sọ nǹkan kan wá ní, ok, pé kí ló ń jẹ́, ṣe nǹkan tó jẹ́ style ni bọ̀ mí.
Kò bá nǹkan tẹ́ fẹ́ gbọ́ yẹn mu.
Kò bá mu. So mi ní láti rìn síwájú. So wọ́n á wo fíìmù níjọ́ kan. Inú fíìmù mo ti ní pé téèyàn kan sọ pé, mi ì lè rántí fíìmù náà, pé nǹkan kan sọ pé o ò ní style tiẹ̀, o kàn ń ṣe nǹkan òṣì tó yẹ kó ní style tiẹ̀, tó yẹ pé kán lè fi mọ̀ pé wọ́n ló ní kinní yìí, kinní kan. So ibẹ̀ mo wá ti mọ̀ pé so kéèyàn ní nǹkan tó jẹ́ ti tara èèyàn Tó máa fi dá ẹ mọ̀.
tiẹ̀ tó máa fi dá.
Mọ̀ pé wow, kí ni mo lè ṣe? Wọ́n á bẹ̀rẹ̀ sí ní try láti máa create èyí tí mò ń lò sí.
Point wo ni Tupac ti wọlé?
Ṣẹ́rí Tupac máa ń gbọ́ Pac gan.
Ẹ lè máa ń rí ẹ.
Ǹdẹ̀ mú orin yẹn gan.
Tí dìsìn.
Dọ́là, but mi ní parọ́ fún yín, máa ń gbọ́ orin yẹn ni, àwọn ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ nínú orin yẹn lèmi máa ń mú, because máa rí pé ó máa ṣẹ́rí orin hip hop àtorin fuji, kò sí yàtọ̀ nú ẹ̀ o. English tọkọ̀ fi ń sọ ni o. Ẹni tó bá lọ wò túmọ̀ ẹ̀ á mọ̀ pé kò yàtọ̀ sí nǹkan tá à ń sọ o, because tẹ́ bá lọ gbọ́ dáadáa yìí náà, ẹ̀ rí pé ọ̀rọ̀ òṣìjọ́ kẹ́nu gbogbo wa ni tábàjọ́ di microphone. So mo ní láti jókòó táwọn tó jẹ́ pé àtìgbà yẹn wọ́n ti wá tẹ̀lé àwọn tó jẹ́ pé àwọn tó kàwé ni máa ń bá rìn. Àwọn tó kàwé ni máa ń bá rìn. Tó bá ń sọ̀rọ̀, tó bá ń màá mọ̀ mọ̀, màá bá wọn jiyàn láti lè Láti lè learn from them.
láti gain lára wọn.
Mọ̀ mí ń bẹ́ẹ̀ ẹ̀ máa jẹ́ kó sọ tẹnu ẹ̀, because àwọn èèyàn kan wà náà tó ya wèrè gan nínú ayé yìí, tẹ́ pé copy and paste làwọn náà. Nǹkan tó gbọ́ lẹ́nu bọ̀dá láyé ló máa kó, ló máa jọ̀ wọ́n fèmí náà lórí. Èmi tí mo lè jẹ́ pé múgùn lèmi náà, màá dẹ̀ ṣe kí ni. But mo mọ̀ pé mo gọ̀ o, but mo mọ̀ pé wọ́n tó gbọ́n yẹn, o ò lè tún ló fẹ́, o fẹ́ wá sí level àwa gọ̀, kó tún ló fẹ́ wá dùbẹ̀. Ah, no, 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 no.
Táwọn àgọ́ bá ń dúró.
Ah, no, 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 ah, no, òmùgọ̀ lèmi, mo mọ̀ ṣá, but wọ́n tó gbọ́n yẹn, tó bá fẹ́ wá disturb ara ẹni, kó tún máa bọ̀ pé tó bá fẹ́ wá gba level wa.
Tó o lè gbọ́n kó tún wá gọ́
Àwọn ibi kan ló máa dìímú náà, ibi kan ló máa dìímú bẹ́ẹ̀. So nǹkan tó wà bí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Record méjì, Celebration, Good News.
Good News.
So kó wá tó wá di orí One Time.
So One Time, the third one, báwo lè ṣe lọ́dọ̀ corporate?
Ìyẹn ni mo fẹ́ sọ. Ṣẹ́ni tí corporate mi ń sọ lọ láìkan, ṣé mi mo ti dúró fún 2 years, mi ì ṣe record for anybody mọ́, because mi gbogbo àwọn tó good news ẹ̀ náà àyà fún fídíò ẹ̀, but nǹkan tí Alhaji Láti Alágbádá fẹ́ kọ́ ni ẹni tó ya fídíò yẹn wọ́n lórí yà fáwọn, so wọ́n jẹ́ kí fídíò yẹn ṣe Kó jáde.
Kó jáde.
So ó ń jẹ́ ẹ̀dùn ọkàn gidi gan fún mi. So mo kọ pé tẹ́lẹ̀mí náà bá ti wá ń sin irọ́ náà lọ́ máa ṣe kí ni lọ́ máa pa fún mi, but máa ń wo movie tó jẹ́ pé corporate picture ló máa ṣe kí ni ló máa ń gbé jáde. Mo rí pé wọ́n ti ṣe, Alhaji Adéwálé Àyùbá náà ti ṣe orin kan náà fún wọn tó yẹ pé orin yẹn ṣe kí ni Ó lọ gbọ́ngbà yẹn bí alẹ́ ṣonílẹ̀ gbalẹ̀ tó máa ń ṣe fíìmù yẹn.
Tó lọ gan. Fíìmù yẹn.
Bó ìwà bá mi nìyẹn. Èmi tiẹ̀ kọ́ lọ́wọ́ bá ẹni tó wá bá gbọ̀ngàn ti kún sí Skipo kọ́nà fọ̀rùn kẹ Wàhídì lórúkọ ẹ̀. Èmi wà níbi kan tó máa ń pè ní bẹ́gà ládùúgbò wa. Tí mo yẹ dárúkọ bẹ́gà, àwọn tó mọ̀ bẹ́ẹ̀ lọ́mọ nǹkan tí mo mì ibẹ̀ la máa ń lean back sí, tá máa ti ń bí kálá fẹ́ jókòó, afẹ́ ṣe rehearsal, a máa ń pọ̀ oríṣiríṣi different guys tá máa ń wà bẹ́ẹ̀. So ibẹ̀ ni mo wà. Bẹ́ẹ̀ lọ́wọ́ wà mí nìyẹn pé, "Ah, alẹ́ ṣe ń wá mi." Òun ní alẹ́ ṣe kẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé mi ṣe fíìmù? Ẹ̀mọ̀ pé bí dẹ́ni máa ń múyàn ṣeré. So ó dàbí ẹni tó kọ́kọ́ wá bá mi fún first record náà, àdúgbò yẹn náà lọ ti wá bá mi. Mo dẹ̀ ti fún yàn lóyún. Bọ́sẹ̀ tá à ń pè é, mo ti lọ kọ̀bìtì.
Ó ti di.
Mo tẹ̀ ti fún àmẹ́ lóyún, but ẹ mọ̀ orí mi kàn ń gbà bọ̀ mí ń lọ́ṣù bọ̀ tó wo ṣó yẹn ò kò dàbí mọ́ lẹ́nu mi, because àti pọ̀ tá ti jọ ń àdìjọ́ ń bẹ̀. So tẹ́mi náà bá ń lọ street, mo ti láwọn èèyàn tó ń tẹ̀lé mi lẹ́yìn láti kékeré, tí mo ti léèyàn bíi like bíi márùn sí mẹ́fà tájọ máa ń rìn láti kékeré, tó pé àjọ máa ń jẹ, àjọ máa ń mu ni. So mi ti wò pé so bá lè ṣe bá mi sọ̀rọ̀ pé, ah, corporate people, ok, mo ti gbọ́ wò ìrẹ̀wẹ̀sì ọkàn yẹn fẹ́ ṣe mí. Wọ́n kàn ní já lọ, wọ́n ní kí n máa mú ẹbọ ní, máa mú ẹbọ ń bẹ o Ìdúmọ̀tà. Ah, ṣé kò ok, ó yẹ já lọ báyìí gbọ́ kádà nìyẹn. Má ṣe lọ. Ìjọ yẹn bọ́ sí ìjọ Monday, ìjọ yẹn ni movie wọn náà máa ń jáde. So wọ́n ṣe gbogbo business movie wọn lọ́wọ́. Èmi wọ́n kàn ní kémi jókòó bí kan, alẹ́ ṣì ń lọ kiri. Mi ní parọ́ fún yín, ìjókòó tí mo jókòó yẹn ti ń sú mi, ó ti ń ní mi lára. Mo kọ́ pé ìwọ ni wèrè gan.
Bí wàá kọ́ gbàgbé yín sí
Ah, ìwọ ló ṣì, ìwọ ni wèrè gan. Mi ti ń ro lọ́kàn mi pé ìwọ ni wèrè gan, màá fún àwọn eléyìí lẹ̀, Máa bọ̀ ta o.
Lọ.
But kankan mi mọ̀ kan náà tí yẹn náà fún mi gbà tí pé wèrè jókòó bí ọ̀dẹ̀ ọjà fẹ́ kó ṣì dànù, má lọ ṣáà jókòó ẹ̀, jókòó ẹ̀. Ìyẹn náà ní mi mọ́lẹ̀ bí mi náà nǹkan yẹn kejì náà sọ pé fi wọ́n lẹ̀ ń bí jàre. Kò pẹ́ náà ni ló bá ní alẹ́ ṣìkọ́ dé ní ààrẹ mi, má bínú jàre, chairman ṣe wọ́n ń tajà lọ́wọ́ náà ṣáà rí pé bọ̀sà lórí àpálẹ̀ṣẹ́ náà ti notice pé ara mi ò Kò balẹ̀ tó gbogbo nǹkan yẹn.
balẹ̀.
Bọ̀tọ̀ Ọlọ́run mú mi ẹ̀mọ́ tó yàn máa Ọlọ́run ní agbára ju èèyàn lọ.
Tásìkò nǹkan bá tó, kò sí bó ṣe fẹ́ jẹ́.
Ọlọ́run lágbára ju èèyàn lọ. Irọ́ ni gbogbo wọn pa. Ó ṣàfara mi balẹ̀ bọ́ẹ̀ mú mi wá dé corporate nìyẹn. Ẹ̀mọ́ èmi tí mo ní plan, tí máa ní bá ṣe ń wá bẹ̀, mo ò plan anything náà kàn mi. Tí máa ní mo lẹ́ni plan rán mo pa o, but plan kan tí mo ní pé mo ti fún yàn lóyún, báwo máa ṣe rówó tí máa fi rẹ̀ ru ọmọ ni mo gbé sọ́kàn tó máa ń bá fún mi ní all the time. But mo ti kọ́kọ́ ro pé ẹrù ọmọ yẹn, bóyá màmá yọ owó yẹn díẹ̀ díẹ̀, tá a bá ti ń rówó ní ṣùgbọ́n máa ń ṣe kínní yẹn. Bí corporate ṣe báyìí ni ẹ àwọn fẹ́ jẹ́ kí ẹ ṣe kí n ṣàbòmù fáwọn ní kíní kan yìí ló ní máa gbà fún record kan. Wọ́n ní màá gba 150,000 fẹ́yọ̀ kan. Ṣé mo pé kan náà?
Ṣé owó yẹn pọ̀ wọn àbò kéré?
Bóyá rí lójú tèmi nìyẹn.
Ẹ kàn
150,000 dàbí 1.5 million.
Nígbà yẹn.
Nígbà yẹn.
Ok, corporate ò náà.
Kó náà Ọlọ́run rínú, wọ́n bá ní màá ṣe méjì fáwọn. Mo lókè.
Ó jẹ́ 300.
Ó jẹ́ 300,000. Ẹ mọ̀ pé ẹni but kí n tó lọ sìn, àwọn máa fún mi ní document, àwọn dẹ̀ máa fún mi ní ìwé kan tí màá lọ mú fún lọ́ọ̀yà mi kó lọ bá mi wò ó kí n tó sign ní ẹ̀. Àwọn dẹ̀ máa fún mi ní 150,000 nísìnyí.
Nísìnyí.
Bí mo ṣe wá mi ṣe rí gbogbo nǹkan tó ń sọ látàárọ̀, gbogbo document, gbogbo òṣì tó ń sọ yẹ fọ́ Ọlọ́run má jẹ́ kí n lọ f word, ó dàbí pé ìranù ló ń sọ látàárọ̀, but 150,000 yẹn gangan
Ẹ̀gbọ́n ẹ̀. Lẹ́sẹ̀ gbọ́.
Etí mi lànà, ó dà pé wọ́n parọ́.
Èló lówó ẹ̀rọ ọmọ táwọn gbà yẹn?
50,000, 50,000. Ọlọ́run ti bá payé lẹ́rìí nǹkan tí mo ṣe. Ṣé mo pé mo kàn rò pé bí wọ́n máa kó fún mi àbọ̀ ní kó fún mi. Mi ṣàkórí pé àlàyé ń tọwọ́ bọ̀. Ẹ mọ̀ pé Ọ́fíìsì ni àwọn máa ní desk tó wà wájú ìjáde kan tọwọ́ bá bẹ́ẹ̀. Ẹ mọ̀ àṣẹ ní àsọmọ street, mo ti ń calculate pé ẹgbẹ́ láyé ń fà jáde ni o. Mo ṣáà rí pé dà pé lóòótọ́ lóòótọ́ ọkọ̀ kò sórí table ẹ̀ ₦100 bill kọ̀ọ̀kan. Mo ṣáà rí pé 15 sórí kán tó kó fún mi ti kà á àsọ̀rọ̀, you know that, bro. Ah.
Ẹ ti fojú scan ẹ lọ pé
Ní ti fojú scan ẹ̀ ká ní àwọn kan kà, àwọn kẹ̀kẹ́, àwọn kan kó ni àwa ti kà á. So mo ti fọwọ́ kà pé níbo. So wọ́n tún pẹ́ jù nínú lójú mi because wọ́n tètè move ẹ̀ sọ́ mi lọ́wọ́.
Ẹ kówó ìwà.
But alẹ́ náà tún wá ń rojọ́ ti tara wọn náà pé ẹ chairman, mo fi tàwọn náà táwọn náà fẹ́ wọ́n pé alẹ́ ṣe wàhálà tí yín ni ẹni mo ń sọ lọ́kàn pé wàhálà tí yín ni ẹ̀ ṣàjẹ́ kí chairman tètè kó Owó ilé ìfẹ́ mi.
owó ìsìnlẹ̀.
So lóòótọ́ lóòótọ́ kówó yẹn fún mi, but kó tó kówó yẹn fún mi, wọ́n kọ́ fún mi ní document yẹn, bí àwọn kíní tá máa lọ ní ká lọ kà ká sign, ká ṣe gbogbo. Wọ́n mú fún mi. Ẹ mọ̀ pé kéèyàn kọ́ gbà kọ́ pápọ̀ tìyẹn bá pò sẹ́gbẹ̀ẹ́ kan. Mo rí pé chairman yẹn náà wò mí pé ó dà pé wèrè ni bọ̀bọ̀ yìí o, bọ̀bọ̀ tí wọ́n lè sọ̀rọ̀. Wọ́n á kó yẹn fún mi, owó yẹn ti gbà báyìí. Wọ́n kọ́ fẹ́ máa lo sákò. Wọ́n kọ́ ni alẹ́ ṣe yẹn kọ́ wò pé ah, wèrè ni bọ̀bọ̀ yìí, má disgrace mi bí mo rò pé wọ́n rò bẹ́ẹ̀. Wọ́n kọ́ ni ẹ wá láìlọ́n bọ́ yìí, wá láìlọ́n fún mi, bọ́ yìí kó sínú ẹ̀ fún mi nìyẹn. Ìṣá gbowó. Mo rí pé tí alẹ́ ṣiṣẹ́ ń rojọ́ jù. Alẹ́ èmi á rí yín létà o. Mo fi wọ́n lẹ̀ ni o. Ìyàwó mo kúrò bẹ́ẹ̀ tí mo gọ̀kadà tí mo lọ, mo kọ́ lọ fún ìyàwó mi yẹn, mo fún ní bẹ́ẹ̀lì 5.
Owó ẹ̀rọ ọmọ.
Owó ẹ̀rọ ọmọ. Ṣé wàá rí èyí tó kù? Ọlọ́run bá ń gbọ́, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pín ọ̀nà. Mo kàn ṣiṣẹ́ kàṣíkí bí ẹni pé ọmọ tápà ní ṣẹ̀ṣọ̀, ọmọ àdíjọ máa ṣe bí ọba. Gbogbo àwọn tó ń play fún mi tó wà ládùúgbò mi, tó jẹ́ pé ọjọ́ wà lébìtẹ́ mẹ́ta ládùúgbò wa yẹn, onílù mi kọ́nà fọ́rùn kẹ, gbogbo wọn ni mo lọ bá. Mo bẹ̀rẹ̀ sí í ṣe kíni, èyí tó gba 3,000, èyí tó gba 2,000, èyí tó gba 1,500, èyí tó gba, mi ṣàpín.
Kálọ̀ ẹ̀kọ́ sanwó, ṣé ìṣe ní owó studio lẹ ti ná?
No, wọ́n sọ pé mi máa sanwó studio.
Ok.
Tó bá sọ pé mi máa sanwó studio, wọ́n ti jẹ̀gò nìyẹn.
Ẹ ti mú.
Ah, yẹn ti tán. Ah, wọ́n ti jẹ̀gò nìyẹn, tó ti tán. Bẹ́ẹ̀lì kan péré ló kù lọ́wọ́ mi.
10,000.
Nìkan ni mo mú sára mi. Ibi tí mo fọ́ ní the girlfriend mi tí mo like jù ńgbà yẹn, ọmọ Ibo tí mo fẹ́ nígbà yẹn, tí máa ń pè ní ọmọ Izoma lórúkọ ẹ̀, kò mọ̀ pé ó wà lára mi, kò mọ̀ pé mo gbowó. But òkìkí ṣe lọ́kàn fún mọ́ sí mi pé ah, ah, ọmọ yìí kàn ṣe ṣàkàṣìkì ni o.
Ìṣòro tán.
Ẹ̀wọ̀n àṣà bíi amọ́ ọkànra mọ́ mi ni. Owó tó yẹ kí n kó wálé, mo lọ fi ṣe, mo yà sá lọ.
Ìyàwó nìyẹn náà.
À ń sọ̀rọ̀ nígbà 2001, 2001/2002.
Two, yeah, to be 2002.
Ní time yẹn.
Because around that time, salary mi lóṣù was ₦4,400.
Around that time, Nígbà yẹn, ah, yìí, àlàyé.
Ìgbà.
Ipa táwa ti àti ṣe tẹ bá mọ, mo máa ń pawó ó níbi tí mo fọ́n nídìí láti gba yẹn tí máa ń pawó. Mi ń sọ pé èmi gangan fúnra mi dé ní yìí o, mi ń kawó mi o. Ọlọ́run, èyí tó bá lápá lápá o, ẹ kò yọ owó àwọn tó bá jẹ́ pé the necessary things tó yẹ ká ṣe.
Ẹ yọ expenses.
Ẹ yọ Expenses, ẹ yọ èyí tó bá jẹ́ tèmi, ẹ kó wá fún mi. Torí èmi ṣe máa ń wá àwọn ọmọ band pẹ̀lú bí èmi ṣe ń ṣe nínú organisation tèmi, mo ò lè fara mi wé ẹlòmíì. Torí ẹ̀ mara àwọn band ẹlòmíì tó máa sọ pé ọ̀gá àwọn ṣe kinní kan, wọ́n ṣe gbá kan, máa ń pé ah, káwọn ọmọ band tèmi náà tiẹ̀ try kọ́ tiẹ̀ lọ kọ́ lọ ṣe interview.
Kọ́ wá sọ̀rọ̀.
Ah, èmi máa ń retí wọn, àwọn lọ́lẹ́nu wọn, mi lẹ́nu ṣe ọ́n díyàn lẹ́nu mú ni. Bẹ́ẹ̀ náà ṣe ń bá mi sọ̀rọ̀ yín sìn, ṣé ẹ gbébọn sí mi lórí ni? Tẹ bá gbébọn sí mi lórí, kí n máa rò ní má máa rò. Tẹ bá gbébọn sí mi lórí tí màá fẹ́ sọ, tẹ bá ní kí n, tẹ bá bí mi lè máa wò, máa wò pé èwo lẹ́jọ́ tẹ̀ ń bí mi lérè, ọ̀gá adé súnmọ́ wájú sọ mí. So bóyá wà nìyẹn. So máa ń retí wọn bẹ̀ pọ̀ mọ́ pé wọ́n ní ṣe, because ìwà tẹ́mi gangan wò fúnra mi, mo ní confidence nínú ẹ̀. Mi ní mo dá o, mo ì máa ń sọ o.
Ẹ̀ dẹ̀ fẹ́ dà.
Mi ì dẹ̀ fẹ́ dà, torí mo ní dáadáa bọ̀. Tí wọ́n bá dá sí mi, èmi á dá sí ẹ padà.
Ṣé corporate fi kún orin fún yín?
Ah, bàbá mi, ilé iṣẹ́ tí mo yẹn máa ń ṣọ, àní ó yìí mi kí n padà síbẹ̀.
Ó wù yín kẹ́ padà síbẹ̀.
Àní tó bá kó má sanwó fún mi mọ́, kí n kàn wá pẹ̀lú wọn.
Kọ́kọ́ promote yín.
Ẹ mọ̀ nǹkan tí wọ́n kọ́kọ́ ṣe fún mi, because the promotion from the corporate picture bring the limelight to my life, as in different Gbogbo record tí mo ti ń ṣe, ṣe rí, owó kọ́ ni o. Ṣe rí, ẹ mọ̀ kọ́ tó kọ́kọ́ fún mi, wọ́n kọ́ frustrate ayé mi nígbà tá a kọ́ lọ ṣe record yẹn.
Ta ló frustrate yín?
Ah, company corporate kò fi àwọn ẹ mọ̀, torí wọ́n ní owó lọ́wọ́, wọ́n fi frustrate ayé mi, because record tá a kọ́ lọ ṣe ní Èkó Remix, pẹ̀lú gbogbo agídí, pẹ̀lú ti iṣan ti gbogbo ẹ̀, pẹ̀lú bí èsì yẹn ṣe ń ṣàtó, ṣé mo pé wọ́n sọ mí pé record tá a ṣe yẹn, àwọn ah mi top. Ah, wọ́n ní mo meet up o.
So ó mi pé ẹ̀ẹ̀kan kọ́ lè record one time?
Alẹ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. A tún close to a record studio ẹlẹ́ẹ̀mejì, kò tẹ́ ọ lọ́rùn. Ibẹ̀ mo sọ pé wọ́n frustrate ayé mi, because kébì ti ṣe ẹ̀kọ́ kí ti kúrò bẹ́ẹ̀ ni.
Ẹ̀ dẹ̀ ti gbowó pé.
Mo ti owó tí mo ti ná jẹ, owó tí mo ti pín. Ẹ mọ̀ nǹkan tó wá ṣe. There is one thing that complain, ah, Ọlọ́run, ah, ó dà kí complain yàtọ̀ sí pé àwọn èèyàn kan wọ́n tó ba fújì jẹ́. Tẹ́mi máa sọ mi ní parọ́ o. Àwọn tọkọ̀ já sáwọ́, tọkọ̀ dédé rí owó, tọkọ̀ wà dá sí business fújì, àwọn ni mo máa sọ pé ní opinion tèmi o, tó ba business fújì jẹ́, because complain tó bá standard bí corporate picture nígbà yẹn o, ah, tá a bá lọ sún rehearsal, wọ́n máa sanwó ìyẹn gan ò ní jẹ́ kó káyé relent.
At least àwọn inú àwọn boys máa dùn pé.
Àlọ́ ti fi nǹkan kan gbé ẹ lára, wọ́n ti fi gbé ẹ síwájú. Ah, tó bá tún dé rehearsal, máa tún ra oúnjẹ yàtọ̀ tí kò ti gbówó, máa tún ti nípa tó wá ṣe fàájì fún wa, tó máa tún ra nǹkan síbẹ̀, tó máa tún mu. Ẹ mọ̀, mo mọ̀ pé mo bá lè ṣe tọ̀rẹ̀gún yẹn náà gbá yẹn náà o, yẹn náà yàtọ̀, because ẹ mọ̀ pé nǹkan tí mo ṣe rí ni inú mi dùn gbọ̀gbà tí wọ́n tún wá rí.
Ti corporate yẹn tó higher.
Ah, mo tún wá rí i pé wow, iléeṣẹ́ yàtọ̀ sí iléeṣẹ́ o, but frustration.
Ẹ̀yin bẹ́yìn lẹ̀ meet up.
Ní meet up, iléeṣẹ́ ní tí wọ́n pọ̀ orí frustration ni wọ́n. Ẹ jẹ́ bí ni pé mo tún lọ ṣe ẹlẹ́nkẹrin tàwátàwá ṣe àtúnṣe ẹlẹ́nkẹrin, àwa kúrò ní studio Èkó Remix, wọ́n sì tún wá ní ká lọ sí Gold Mind. Àtúwàṣe alákọ̀ọ́kọ́ Gold Mind, àṣẹ side one, side two. Ṣe wọn kò ní ẹ̀dẹ̀ ti ṣe kí ni nǹkan tó ti ta ti ṣe rehearsal dáadáa tí mo ti kọ́kọ́ so kò ní.
Kọ́kọ́ so ti kò ní sí ẹ̀rọ
ó ti mọ̀ sórí so kò ìrọ̀rùn wà ń bẹ̀. Bá tún ṣe ṣe tán, wọ́n bá tún ní kí n tún ṣe mí ṣẹlẹ̀ lẹ́ǹkẹ́ni tí mo ṣe ẹ̀ ọ̀ mánéjà àlàyé Ajíbọ́lá Pasuma, Alhaji Ajíbọ́lá Pasuma, mánéjà wọn kan wà tó yẹ pé producer làwọn náà ń gbà wọ́n yẹn, producer ọ̀la Alhaji Tao Balinga. Àjọṣe 24 hours ni àti gbéborùn náà gbà yẹn, àwọn lọ produce ẹ̀ gbà yẹn. So àwọn náà níṣẹ́ ní studio yẹn. Ẹ̀mọ̀ yẹn tó dẹ̀ máa bá mi sọ̀rọ̀ tí máa ṣe kí ni tí máa listen sí bóyá ní Rẹ̀mí ó yẹn o ti try to, but o máa tún wá try ẹyọ kan sí i, àmọ́ àwẹ̀ tá a máa mú nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹ mọ̀ bí mo ṣe like ètò, bí mo ṣe fẹ́ bọ́ tàtẹ́ bá fi ojú burúkú tí mo fi ká lórí mi níjọ́ yẹn ni, ó yẹ kó fún mi ní bàbá akọ ìgbájú pé tara ẹ̀ là ń bá yìí sọ náà, kí wàá ló ṣe tó fojú burúkú wò mí báyìí, because mo fi ojú burúkú kan wò wọ́n pẹ̀lú ọkàn mi pé ọmọlọ́mọ lẹ fẹ́ pa ẹ̀ wérewère. But àwa ní òkè kan ní Gold Mind tá a máa ti lọ ń ṣe fàájì. Ọ̀nà òkè yẹn ni mo wà tí mo ti ń ṣe fàájì mi lọ́wọ́. Mo wá ń wo express yẹn báyìí. Àjọ ní ẹ̀kọ́ sọ pé, "Rẹ̀mí, má dá wọn lóhùn mọ́ o, èyí tó ṣe láṣẹ ni kò filẹ̀ fún wọn o, bó ṣe ń ṣe tán yìí sìn kọ kí wọn, anything tó bá ń sọ máa lọ."
Ẹ̀yin ní èmi ẹ̀ steady tó máa ń bá yín sọ̀rọ̀ lápá mi. Ìmíì tó wà tó ẹ̀kọ́ náà tó máa ń sọ.
Ah, ẹ̀mí juri jára wà, ẹ̀mí juri jára wà, ẹ̀mí juri jára wà, ó máa bá gbogbo àlògbà, gbogbo ẹ̀dá ló bá lògbà, juri jára ni.
Méjì ni wọ́n.
Ah, juri jára ni, tó bá jurin síbi ó lè jára síbẹ̀. So wọ́n ló wá kù sí lọ́wọ́ èyí tó fẹ́ ṣe kí ni tó fẹ́ tẹ̀lé. Bóyá sọ mi bẹ́ẹ̀ nìyẹn, mo kọ́ pé ìwọ wí, mo ti gbọ́ ẹ, ọmọ olùgbàlà, bó ṣe máa rí náà nìyẹn. Ìgbà yẹn náà mo dẹ̀ wò fún wọn.
Ẹlẹ́kẹta.
Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì tá a ṣe ní Studio.
Ní studio yẹn. So ó jẹ́ méjì ń bẹ́ẹ̀.
Goldmine yẹn, ó jẹ́ méjì ń bẹ́ẹ̀.
Méjì ń bí.
Méjì ń bẹ́ẹ̀. So méjì yẹn mi wá mi mo wá rí i pé èyí tá a ṣe tán, ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe lẹ̀, because ìyẹn mi gbọ́ngbọ́n rí i pé mo flow dáadáa nínú ẹ̀. Ẹni tó bá lọ record yẹn gbọ́ngbọ́n, tó bá lọ mú ọ, á rí i pé ó dàbí ìgbà tí mo ń ṣe live.
Yeah. Orin yẹn flow.
Orin yẹn flow lára ó flow lára mi gan.
ó fluid, ó wọnú ara wọn.
So nǹkan tí mi wá dùn jù fún jí ni pé nígbà tá a parí orin yẹn, wọ́n yẹn ní pé káwọn tó bẹ̀rẹ̀ sí í ṣe promo yẹn, pé àwọn gbọ́dọ̀ ya fídíò yẹn.
Ok, ntẹ́yìn ẹ̀ ti ń dúró dè.
Bàbá mi, inú mi kàn ń dùn ní nígbà tí corporate máa ṣe tán.
Ó kọ́ sọ ní gbowó fúnra rẹ̀, lọ ra aṣọ tó bá like.
Wọ́n tún ju owó sí yín.
Ó fún mi ní 200,000.
Ó ju owó.
Owó record kẹ̀, àbí record ṣe èrè bàbá fún record ńgbà tí à ń sọ̀rọ̀ pé complain gidi tó fún mi 200,000 báyìí, mo wò pé wow, mo wọ ẹ̀ má bù lọ bẹ́ẹ̀ ni fúnra mi. Gbogbo aṣọ tí mo wọ̀ ní one time mo rà fúnra mi.
Agreement tán fún yín kọ́?
Agreement?
Ṣé
Bàbá, agreement ya wèrè. À ń sọ̀rọ̀ iléeṣẹ́ gidi.
Tó bá yẹ pé 20 years wọ́n ní kẹ́ wá sign kọ́?
Fuck, àmàjọ wà náà ni. Èmi ò sáyìn rárá.
Ẹ yẹ̀ wò gan.
Ọlọ́run tí máa parọ́ fún gbogbo iléeṣẹ́ tí gbogbo nǹkan tó máa mú fún mi. Ṣé ẹni tó kàwé ló mọ̀? Ṣé mi kàwé ni máa ní mo fẹ́ lọ tọwọ́ bọ̀wé? Signature tí máa ń sign kò ju pé mo fẹ́ lọ gbowó bank àti èyí tí mo ṣe fún passport mi ní signature tí máa ń sign o. Kí ló fẹ́ gbé wá fún mi? Ṣé mi tẹ bá jẹ́ èèyàn gidi, kí lájọ fẹ́ máa tọwọ́ bọ̀wé fún? Èèyàn gidi ń tọwọ́ bọ̀wé. Tó bá pẹ́ yìí náà ti ní ìwà kan nínú ọkàn yín, lẹ máa gbé ìwé wá bá mi pé kí n tọwọ́ bọ̀wé.
Ṣé ẹ̀wọ̀n ẹ̀mí tẹ́ bá yíjú padà sí mi ńkọ́?
Èyí ojú ò mo fẹ́ yí, ṣé mi lójú Èmi lójú bí báwo?
Màá tọwọ́ yín bọ̀wé.
Tẹ́yìn bá ti ń ṣe dáadáa dáadáa jọ máa bá wa ni. Àwọn ọ̀jọ̀gbọ́n lọ́ọ̀yà kan ló pè mí jókòó jókòó, ló ní wá, wọ́n á bi wọ́n léèrè pé ẹ wá, kí ló dé ta ṣe máa ń ṣe agreement?
Kí ni wàá sọ?
Àdá fún yín. Ọ̀jọ̀gbọ́n lọ́ọ̀yà ní ọkọ̀ ní ó ní nǹkan méjì ló fà á. Ó nítorí pé àwọ̀ ẹ̀dá dámọ̀ ọkàn wa zigzag. Mo ní kí ló ń jẹ́ zigzag? Ó ní ó lè lọ sókè kó tún wálẹ̀, ní pé nǹkan tó sọ́nsìn O lè tún ní kó gùn mọ́.
Adégún aládé.
Wọ́n á ní wà ó. Ó ní bọ̀ tó bá jẹ́ pé èèyàn gidi ni ẹ́, tó ti mọ̀ pé oníbẹ̀rù èèyàn lọ́kàn, because o lè bẹ̀rù Ọlọ́run because àrírí ẹ̀ nà wáyé tó máa sọ pé o bẹ̀rù Ọlọ́run.
So èèyàn gan ni ká bẹ̀rù.
Èèyàn ló gbọ́dọ̀ bẹ̀rù, bàbá mi. Wáyé tó máa ló ń bẹ̀rù Ọlọ́run, ṣòro Ọlọ́run rí ni? Bẹ̀rù èèyàn tó ń rí náà, because nínú iṣẹ́ Ọlọ́run ní ènìyàn. Wọ́n tó bẹ̀rù iṣẹ́ Ọlọ́run, ó ló fẹ́ bẹ̀rù Ọlọ́run. Ṣé tó bá rí, ó máa lè dúró? So ká bẹ̀rù ara wa.
Ara wa.
So ló ṣe sọ pé ó ní tónítọ̀hún yẹn bá ní bẹ̀rù èèyàn lọ́kàn, á ṣe dáadáa pẹ̀lú ẹ̀, pẹ̀lú nǹkan tẹ́ bá jọ sọ níbẹ̀. Ó ní but kóun tún wá já mi tán o. Ó ní kò sẹ́ni tó fẹ́ fún ẹ lágrímẹ́ǹtì láyé tó fẹ́ kọ́ fún ẹ tó máa please ìwọ tó fẹ́ fún o, because ẹni tó fẹ́ kọ agreement gangan ló máa favour.
tó máa favour ara ẹ̀
So kí rọra máa tọwọ́ bọ ìwé, torí mo ka ìwé, torí mo ṣe kí n tọwọ́ bọ ìwé, torí mo ka Èmi ò tẹ ojú tí mo fẹ́ fi ka ìwé dà tẹ wá ní kí wọ́n á máa tọwọ́ bọ ìwé.
agreement. So better kẹ́ má tiẹ̀ tọwọ́ bọ̀. So better ká fi ìwé sílẹ̀.
Àwé Àwé lọ sí lọ bá àwọn tó ka ìwé kọ́ bẹ́ẹ̀ tọwọ́ bọ ìwé.
Ìwé. Ẹ ti sọ̀rọ̀ dórin, ẹ ti sọ the rhymes.
Àwé lòun, àwọn tó kàwé ló máa lọ gbéwèé kọ́ bá wọn tọwọ́ bọ̀ wé. Èmi ìwé lèmi mọ̀. It's all about way. Tí ìwé ẹ bá ti pure, àjọ wà.